Káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ ẹ fi gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà lẹ́ ò máa bá wọn. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àṣé oníkálukú abitiẹ̀ lára ni, oníkálukú abitiẹ̀ lára. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn jẹgúdújẹrá ìka ènìyàn yìí tẹ́ ẹ wò bóyá agbára ń bẹ, ipò ń bẹ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ní ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń fojú kó. Yálà lólógun ńlá ní ẹni o àbí ológun ìjọba Nàìjíríà, ó ní tọ́pọ̀lọpọ̀ wọn fojú wì. Ṣùgbọ́n nítorí wípé wọn ò lè sọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ míì nínú wọn ó ti di ọmọ ẹgbẹ́ wọlé àlejò ń bọ̀, ó ti di ọmọ ẹgbẹ́ wọlé àlejò ń bọ̀. Ṣùgbọ́n nítorí tí wọ́n ń jẹ, wọn ò ní lè sọ, wọn á máa daṣọ bo gbogbo ẹ̀. Àkọ́kọ́ ni pé ṣé ká sọ pé ìdájọ́ Ọlọ́run ni? Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn nígbà tó sì wà nípò, tó sì wà ní ipò agbára, ó láǹfààní àti dìde. Ó ní iṣẹ́ tí Ọlọ́run rán ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn lórílẹ̀‐èdè pé lọ jà fún orílẹ̀‐èdè mi. Ṣùgbọ́n kànràn kó lo agbára síbi tó jẹ́ kó lò ó sí, ọ̀pọ̀lọpọ̀ míì ti lò ó, ó ti ṣìlò. Ẹlòmíràn ti lò ó, ó ti fi ojú kòkòrò, greediness, ó ti fi lò ó sápò ara ẹ̀. Ẹlòmíràn kànràn kó lo agbára yìí, níṣẹ́ ló ti fi ní ohun ẹlòmíì lára. Òun ṣé ká wá sọ pé òun ló wà fà á tó fi jẹ́ pé Ọlọ́run wá ń fi àdánwò kọ̀ọ̀kan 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 bá ọ̀pọ̀lọpọ̀ wọn? Bẹ́ẹ̀ ni, nítorí ẹni tọ́lọ́run bá ti fi sípò pé wò ó, ìwọ ló ṣàtọ́nà àti gba òmìnira, tó bá wá kọ̀, tó bá wá ṣe é, ìdájọ́ kù sí ìwọ àtọlọ́run ni. Ìdájọ́ kù sí ìwọ àtọlọ́run ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gágun tó jẹ́ wípé àwọn Fúlàní yẹn, wọ́n ti di ẹrú fún àwọn Fúlàní. Àwọn ti di ẹrú fún àwọn Fúlàní. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí iye yín ó sọ. Ẹ jẹ́ kí iye yín ó sọ wípé ẹ má ṣe fara yín lẹ̀ fún àwọn Fúlàní láti lè máa kó irinṣẹ́ lé yín lọ́wọ́ láti máa pa àwọn ènìyàn yín. Pé láti máa pa àwọn ènìyàn yín, ẹ má fira yín lẹ̀. Nítorí wípé ṣe rí dìmọ́ tẹ́ ẹ ṣe ń ṣe yìí, Ọlọ́run á padà wá máa béèrè ìdájọ́. Ọlọ́run á máa béèrè ìdájọ́ bóyá ara ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èmi nọ́ọ̀sì títí dòní. Yálà ìgbà tó ti wà lẹ́nu service tàbí ìgbà tó ti kúrò. Ara ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èmi nọ́ọ̀sì títí dòní. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, no going back. Bẹ́ẹ̀ ni, àsìkò ti tó láti gbára wa. Nítorí ìwọ tí o bá wà nípò, tó wà lágbára, tó láǹfààní àti dìde fún ọmọ Yorùbá, tó o bá ṣe é, Ọlọ́run á bí ẹ́. Ìwọ tó láǹfààní àti gba Yorùbá Nation lẹ̀ lọ́wọ́ ìyà ayérayé, tó o bá ṣe é, Ẹlẹ́dàá máa bí ẹ́, Ọlọ́run á bí ẹ́ pé iṣẹ́ tí mo rán ẹ ń kọ́. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Ẹ̀yin ní ẹ wò, ẹ má gbàgbé o pé ó ní itú rẹpẹtẹ tẹ́ ẹ bá tiẹ̀ rántí gbogbo ẹ̀yin tí wọ́n ń lò bí irinṣẹ́ láti fi dalẹ̀ Yorùbá láàmú. Ẹ wò ó, tí ẹ ò bá rántí, ẹ rántí wípé Ọlọ́run ìdájọ́ ń bẹ. Ẹ já wo Babangida bí àpẹẹrẹ. Ó mà ní iye bí iye 32 ọdún tí Babangida fi fìyà jẹ ọmọ Yorùbá, tó padà wá ń jáde tó ní ẹ kó foríjì òun. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, òun náà ní tóun náà rán. Ẹ jẹ́ á lo agbára dáadáa, ká lo ipò dáadáa. Ẹ wò ó, bó o jólówó, bó o jólówó, bó o jẹ́ bọ̀rọ̀ kìíní, gbogbo wa náà la jọ wà lẹ́nu ìyà yìí. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa, gbogbo wa la jọ wà lẹ́nu ìyà yìí. Torí òfin tó dé bá ojú ló ti dé bá mú.
Tó bá ń sọ pé kò kàn ẹ́, kò kàn ẹ́, rántí pọ́mọ ẹ̀ náà lè dé bá ń bẹ̀. À ń pariwo pé ká gba ara wa, à ń pariwo pé ká jìjà òmìnira. Ọ̀pọ̀lọpọ̀ yín sùn dí sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń ṣe pé kò kàn yín. Ẹ má gbàgbé pé ó lè kàn ọmọ tàbí kó kàn ọmọ ọmọ yín tàbí kó kàn ẹbí yín, nítorí pé oko ẹrú yìí àníyàn ò ṣe mọ́. Ṣẹ́rí tó ń dùn mí ni pé gbogbo àwa ọmọ Yorùbá tá à ń fara wa sílẹ̀ fún Fúlàní láti lò wá èkéèsì wa. Ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú wípé àwọn ará bí àtọ̀húnrìnwá ni wọ́n, àtọ̀húnrìnwá ni àwọn ará bí yìí tó jẹ́ wípé wọ́n á máa lò wá fi máa tákù ara wa, wọ́n á máa lò wá fi máa tákù ara wa. Ẹ wo, la fi ń sọ pé ẹ má fàyè gbà, ẹ má fàyè gbà àwọn ará bí láti lò wá bí ẹrú. Ẹ wo, yálà ìwọ tó wà níṣẹ́ ológun ni, tàbí ìwọ tó wà níṣẹ́ ọlọ́pàá, tàbí ìwọ tó wà ní ipò agbára, rí i dájú wípé o ò jẹ́ irinṣẹ́ fún ìlọsẹ́yìn ilẹ̀ Yorùbá. Rí i pé o jẹ́ irinṣẹ́ fún ìlọsíwájú Yorùbá Nation. Ẹ wo, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ni o, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jẹ́ kó ẹ mọ̀ pé Yorùbá Nation is the urgent answer we seek for. Yorùbá Nation ní ojútùú tí a nílò. Ẹ wo, ojútùú tí a nílò, Yorùbá Nation. Ṣẹ́rí, kò sí báwọn wèrè náà ṣe lè gbìyànjú tó, àwa náà la ò ní gbà fún wọn, àwa náà la ò gbọ́dọ̀ gbà fún wọn. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn, nítorí ẹ ti sùn, ẹ ti sùn, ẹ má sùn. Àsìkò àti dìde ti tó, àsìkò àti gbòmìnira ti tó. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation la fẹ́ ní kíákíá. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the true answer to Nigeria problem. Give us our freedom. Yes o, give us our freedom. Let everybody go their separate way. Ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀, láì jà, láìsí wàhálà, láìsí ogun ìtàjẹ̀sílẹ̀. Ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ agbára wa. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, yálà ó wà nítòsí ni, ẹ bá wa ṣe kí ni, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó lọ, ẹ bó kó lọ fà, ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Àsìkò òmìnira wa ti tó, èyí tá a ṣerú àwọn ará bíi ti tó. Bẹ́ẹ̀ ni, a ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣù, àtẹlẹsẹ̀ yóò máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá la fi ń sọ fún yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi. Ó dàbọ̀.